Ó wà lọ́dọ̀ Èbúté Council.
Ẹ ilé wọn.
Rámọ́tà, ṣé o miss mi ni?
Kí ni? Kí ló sọ?
Ṣé o miss mi ni? Ṣé o miss mi ni?
Àbọ̀yá. Àbọ̀yá wèrè, ta ló bí yẹ? Iná kálá pẹ̀lú tèmi, ta ló bí sí wèrè?
Wá Rámọ́tà, ṣé o mọ̀ pé a sì ní online báyìí? Rámọ́tà, to be sincere, ara mi ti kún, mo fẹ́, ṣé o lè wá bá mi lóòótẹ́? Ẹ́
Ah, ìwọ
má jẹ́ káwọn èèyàn mọ̀, má jẹ́ káwọn èèyàn mọ̀, ṣé o lè wá bá mi lóòótẹ́? Ẹ́
Bọ́yá ń dárú ẹ̀.
Ẹ́
Ń dárú ẹ̀ lè ní àbúrò ló ń ṣe. Àbíwọ̀ ló ń ṣe ra ẹ̀.
Ìwọ ló ń ṣe rẹ̀, àní ṣé o lè wá bá mi lóòótẹ́? Màá sanwó fún ẹ o. Màá fún ẹ ní 30, màá fún ẹ 30,000.
Kí ló sọ?
Mo ní mo máa fún ẹ 30,000 kó wá bá mi lóòótẹ́.
Ẹ́ ní ìbá.
Ṣé tí ìwú ni ẹ tó ń ṣe bí adití báyìí? Ah, mo ní pé màá fún ẹ ní 30,000, 30,000 naira kó wá bá mi lóòótẹ́.
Ẹ̀yà wèrè, àwọn olóògbé ní kó wá bá ẹ lóòótẹ́. Yóò ṣe
Má jẹ́ káwọn èèyàn mọ̀, má jẹ́ káwọn èèyàn mọ̀. Má jẹ́.
Wèrè, àwọn oníkọ́. Àwọn oníkọ́ wá bá ẹ.
Wo a kàn máa ṣe náà, ẹnu àwa méjèèjì máa bọ́ àní ṣe bóun pa àti jẹra wa. Ẹ́
Máa pè é padà, máa pè é padà.
Má pè mí padà, já yanjú ọ̀rọ̀ wá ń sìn.